Lọ́jọ́ Ajé tí í ṣe ọjọ́ Monde ọ̀sẹ̀ tí a wà nínú ẹ̀ yìí, ìyún ọjọ́ 23 oṣù kejìlá ọdún tá a wà yìí, the 23rd of December 2024, ìní ariwo ìbànújẹ́ ló máa jáde láti ọ̀dọ̀ ọkùnrin olórin fújì tí ìràwọ̀ ẹ̀ tó ṣẹ̀ṣẹ̀ ń dìde bọ̀, tó fi ìlú Ìbàdàn ní ìpínlẹ̀ Ọ̀yọ́ tó fi ṣe ibùgbé nìyàn, Alhaji Tìrìlẹ́dà Àlàmú. Ìní ìròyìn ìbànújẹ́ ló máa jáde látọ̀dọ̀ ẹ̀ ní ìgbà tí wọ́n ní ìyá ẹ̀ tí wọ́n ń pè ní Ìyá Aláta tó jáde láyé, èyí tó bà Tìrìlẹ́dà nínú jẹ́. Kódà nínú fídíò tí wọ́n fi sórí ẹ̀rọ ayélujára, níṣe ni ọkùnrin náà ló ń sunkún tó ń yí ara mọ́lẹ̀ láti mọ̀ wípé ikú ìyá ẹ̀ ó dùn kọjá sísọ. Tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ látọ̀dọ̀ àwọn mọ̀lẹ́bí Tìrìlẹ́dà wípé àìsàn ráńpẹ́ ló ṣe màmá náà tí kìí ṣe àìsàn tó lágbára. Bẹ́ẹ̀ la gbọ́ pé láti ọjọ́ mélòó kan sẹ́yìn ìní àìsàn ọ̀hún tó kọ́kọ́ wá bí ibà ló ti ń da ìyá Tìrìlẹ́dà láàmú, kó tó wá di wípé ìyá náà ó jáde láyé ní ọjọ́ Ajé tí ṣe ọjọ́ Monday ọ̀sẹ̀ tí a wà nínú ẹ̀ yìí. Ṣá o, tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ pé ìdí tí inú Tìrìlẹ́dà tó fi bàjẹ́ tó bẹ́ẹ̀, tó fi ń yíra nílẹ̀, tó ń sunkún tó bẹ́ẹ̀, ó ní bó ṣe jẹ́ pé àsìkò tí ògo ẹ̀ tó ṣẹ̀ṣẹ̀ ń gbéra, ó ní ìyá náà ló jáde láyé. Ẹ rántí pé bó tilẹ̀ jẹ́ pé Tìrìlẹ́dà ó ti ń kọrin tipẹ́, ṣùgbọ́n lásìkò tí ìjà wáyé láàrin àwọn gbajúgbajà olórin fújì méjì ní Alhaji Wasiu Alabi Ọ̀dẹ́tọ́lá, ẹni tí gbogbo èèyàn mọ̀ sí Pasuma Wonder, àti Alhaji Táyé Àkàdé Adébísí tí gbogbo èèyàn mọ̀ sí Taye Currency, ó ní òkìkí Tìrìlẹ́dà ló bẹ̀rẹ̀ sí ní máa kà sókè, nítorí tán ní lára ìjà tí inú Taye Currency ò fi dùn sí Pasuma ẹni ọ̀rọ̀ Tìrìlẹ́dà wà wípé ó fẹ́ máa gbé Tìrìlẹ́dà sójú ju òun lọ. Látìgbà tí ọ̀rọ̀ sì ti di ìjà làwọn olólùfẹ́ Pasuma iná ti ń gbé Tìrìlẹ́dà lẹ́yìn tí wọ́n ń gbé kiri, tó jẹ́ pé òun ni wọ́n ń pèsè eré, tó sì jẹ́ pé lẹ́yìn ọwọ́ oṣù díẹ̀ tí ìjà ọ̀hún bẹ̀rẹ̀ láàrin Pasuma àti Taye Currency, níṣe ni òkìkí Tìrìlẹ́dà ló wá bẹ̀rẹ̀ sí ní máa tàn sókè tí ògo ẹ̀ tó wá ń lọ sókè gidigidi. Tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ pé àsìkò tí Tìrìlẹ́dà tó gbẹ̀ ń lọ sókè, tóun náà ti ń wà lára àwọn tí wọ́n lè dárúkọ gẹ́gẹ́ bí gbajúmọ̀ onífújì díẹ̀díẹ̀, ó ní ìyá ẹ̀ ló jáde láyé. Eléyìí náà sì ló dùn nítorí pé ó ti lérí wípé ìyá tó jìyà tó bẹ́ẹ̀ lórí òun, àsìkò tí òkìkí ń dé yìí, òun náà òun fẹ́ tọ́jú ẹ̀ dáadáa kóun kọ́lé aláràǹbarà fún un, ṣùgbọ́n tí ikú ò jẹ́ o, tí gbogbo èròǹgbà yìí tó sì bàjẹ́ lọ́jọ́ Monday ọ̀sẹ̀ tí a wà nínú ẹ̀ yìí. Ṣá o, tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ pé Pasuma ó ti pe Tìrìlẹ́dà lórí fóònù láti bá a kẹ́dùn, ó ti bá a sọ̀rọ̀, ó sì ti rẹ̀ ẹ́ ní ẹkún. A gbọ́ pé Pasuma àti àwọn ẹbí ọ̀gá ńlẹ̀ wọ́n ti múra fún ayẹyẹ ọjọ́ kẹjọ, ìyẹn àdúrà ọjọ́ kẹjọ táwọn mùsùlùmí máa ṣe fókùú tó ń pè ní fìdáò. A sì gbọ́ pé Pasuma ó ti ń jẹ́ kí àwọn tó súnmọ́ di mímọ̀ pé àwọn gbọ́dọ̀ jẹ́ kójú ti Tìrìlẹ́dà. Kódà gbọ́ pé ọ̀gá ńlá, gẹ́gẹ́ bó tó ṣe ń pe Pasuma, ó ti ń múra láti pe àwọn gbajúmọ̀ olórin fújì láti lọ yẹ Tìrìlẹ́dà sí níbi àdúrà ọjọ́ kẹjọ tí ó wáyé lọ́sẹ̀ tó ń bọ̀ ní ìlú Ìbàdàn ní ìpínlẹ̀ Ọ̀yọ́ náà.